Ee, alẹ́ o. Orúkọ tèmi ó ṣe Ayọ̀ ni mo fẹ́ oníbíyọ̀ ọmọ wọn náà dó ẹ̀gì. Àjọ báyìí kéṣe kí mẹ́ṣe kò wọ́n. Èé o. Àwọn bá ti jẹjà lè ra data ₦100 bẹ́ẹ̀ ṣe ń bọ́ sórí Instagram gìjà dẹ́ kù sí bẹ̀rẹ̀ sí ní bó lítọ̀ wọn. Àwọn arọ́ ni ó kó ṣéènì gbàǹgbà àwọn jọ ẹ̀gíngìn bá náwó ṣéènì jọ ṣé dín lájà lè. Mẹ́dà ní bọ́mọ mi, mẹ́dà ní bọ́ fámílì mi. Èé o. Tó èyé mi. Àkàbùṣe bọ́ sẹ́wọ́ péjì mi gìjà. Ẹ̀mí náà ṣọ́, ẹ̀mí wọ̀ pẹ́pẹ́ dẹ̀nu, ẹ̀mí gbé báàgì. Wẹ́dà làǹdó lójú mi. Wẹ́dà mọ̀yẹ́ bíríìjì mọ́ kàdímẹ̀ tó fùwé màmàdí fi dí bàbá jí. Màmàdí fi dí màmàdí rán bàbá jí sí ẹ. Àbí dí mọ́gùnládé dí ń tẹ̀lé. Àjọ àyìn náà. Òmù àná ẹgbẹ́ jùjọ òmù bá ní máa wọ̀ ẹ́. Débẹ̀dẹ̀ káwọn àmọ́gòkò mi dé mú aṣọ ẹ̀nẹ́. Èyí alẹ́ ọmọ tó wá nù ní o. Ọ̀nà tí kú màtí mú kú àpọ̀ òun. Àyìn bọ̀ sórí Instagram ẹ̀yìn bùnyàn kan. Ẹ ó divorce, ẹ ó ṣe yẹ ó ṣọ̀wọ́n jọ. Ngi marriage bá work ṣe dín kú ibẹ̀. Kéèkàn ẹ́. Ṣé dín kú ibẹ̀ yìí? Àjọ Adam tún wá ṣe tún wá. Apá mi pé ẹrẹ mi pé. Mi dẹ̀ ṣuṣẹ́. Mẹ́wọ̀n ẹ̀kún ẹ̀ kéèkàn ẹ́. Kéèkàn ẹ́. Dúró mọ́ ṣùkárò pótó dúró kan dúró kan wọ́n igo dúró mọ́ ilé dúró gbélé igo gìjà. Kí tẹ̀ ẹ́? Fálànà gbọ́ tí ẹ ta ẹni là ń gbọ́ wọ́. Àyìn mọ̀ ọ̀rọ̀ mi àyìn gbé sí igo. Àyìn sọ dí pòkípòkì. Àyìn kù rí mọ́ká. Déédéé wọn á wà okay at the end of the day.